Alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa wípé a kú àsìkò yìí. Mo rí fídíò brother wa Abdullah láti ìlú Ọ̀yọ́, Àtìbà TV. Wọ́n sọ ọ̀rọ̀ tí ó níye lórí. Wọ́n sì fi ìfẹ́ wọn tí wọ́n ní fún Imam àti ẹ̀sìn Islam, wọ́n fi hàn. Bó tilẹ̀ jẹ́ wípé mi ò lérò wípé nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, bóyá a rí ẹnìkan nínú àwọn èèyàn wa nílùú Ògbómọ̀ṣọ́ ńbí tó ti jáde tó attack Brother Abdullahi rí directly. So tí ẹnìkan bá hu ìwà tí wọ́n fi sọ̀rọ̀ sí wọn, tí wọ́n wá rí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó gún gbogbo Ọ̀yọ́ lára, mo ní fi ṣèbínú ni, ìsun ẹni ní mú ni tọwọ́ bepo. Ẹ̀yin náà ti mọ ibi tí ọ̀rọ̀ fi sí. Níjọ́ tí inú àwọn fídíò tèmi dẹ̀ ṣe, mi ò rò pé mo bú àwọn ará Ọ̀yọ́. Ẹ ò direct ọ̀rọ̀ sí mi o, kì í ṣe pé bóyá mò ń fún yín lésì ọ̀rọ̀. But mo kàn fẹ́ mú clarification kan wá fún yín àti fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó bá jẹ́ olólùfẹ́ òdodo tó sì fẹ́ àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Kíní kan tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé Brother Abdullah Àtìbà TV ni wípé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tó wú mi lórí gan. And it is the blank truth, òdodo ọ̀rọ̀ pọ́nbélé ni ẹ sọ wípé ní ilẹ̀ Yorùbá, 75 or 80 or 85% oníṣẹ̀ṣe ló pilẹ̀ rẹ̀. So àwọn náà dẹ̀ wà ní in charge gbogbo àwọn olóyè tí yóò bá bá wọn ṣe pọ̀. Wọ́n sì ń fún ọ̀pọ̀lọpọ̀ ní oyè based on ipa tí ẹnì kọ̀ọ̀kan wọn tí wọ́n bá kó lórí ìlú àti lórí ìdàgbàsókè tí wọ́n bá wá fún ìlú. Àwọn míì ń bẹ nínú ìṣọ́ra tí wọ́n ní fún ìlú, ìjàǹgbara tí wọ́n wà fún ìlú. Kálukú ló ní ìtumọ̀ tí wọ́n fi ń fún ní oyè ní ìlú. Ṣùgbọ́n nípa ti oyè ti imam, ẹ mẹ́nu bà wípé ó yà yín lẹ́nu wípé bóyá bí ti Ògbómọ̀ṣọ́ ṣe fẹ́ rí. But mo kàn fẹ́ clear kíní kan fún yín wípé ìṣèlú ìnìdálù. Gbogbo ọ̀rọ̀ yìí tí ń jà lọ rìn, ní tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni wípé ẹ ò lè wípé ẹ ò gbọ́ àbí pé kò yé yín, àfi tí a bá fẹ́ parọ́ fúnra wa tá a sì fẹ́ da iná Ọlọ́run bá búra lókù. Ní gbogbo àgbáyé, bí a ò tiẹ̀ gbọ́ kankan, a gbọ́ pé àwọn kan ń tẹnu mọ́ wípé Yunusa ò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, dèpòdépò pé yóò fi wá jẹ́ ọmọ inú ilé Ayílára, débi pé yóò fi wá ní ẹ̀tọ́ láti jẹ́ kó jẹ́ imam. A wá jọ bira wa léèrè pé ìdílé Ayílára, kí ni nǹkan tí wọ́n ń wò látijọ́ yìí tí wọ́n fi sọ pé ọmọ àwọn ni, tán fi tún fi dé, tán fi tún wá ní kò kí ń ṣe ọmọ àwọn mọ́? Kò jẹ́ nǹkan ìyàlẹ́nu bọ̀ tó fẹ́ jẹ́ nǹkan tó jẹ́ pé à ń try láti tún máa repeat ara wa, torí pé ó dàbí ẹni pé nǹkan tẹ́ ń sọ fún wa pé ẹ kọ̀ la kàn fẹ́ try láti pé ká fi adjust ara wa pé tí ẹ bá kọ irọ́ tẹ́ sì kọ àbòsí, ó yẹ kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n ń béèrè fún nǹkan tí wọ́n ń béèrè fún látijọ́ yìí, by now ó yẹ ká jẹ́ pé kí ẹ jẹ́ ká kànlẹ̀kùn ọ̀dọ̀ wọn, ẹ jẹ́ ká ṣí wò, ká bi wọ́n léèrè pé n tẹ́ ń béèrè fún, ẹ jẹ́ ká mẹ́rìí rẹ̀ jáde. Àbí pé ẹni tí wọ́n ń fi ẹ̀sùn kàn tí wọ́n ní kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kí ló ní ní proof láti fi prove ara rẹ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Certificate being a local government indigene is not enough, torí pé àti ráwọn ọmọ Ìgbò tó ní Advocate Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Wọ́n sì níbi tí èèyàn bá gbé ní í ṣe, most especially lórí ọ̀rọ̀ iléèwé àwọn ọmọ kálẹ̀ káàkiri. So it's not a criteria. Ẹ̀yin gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, tẹ́ sì ní àgbọ́yé nípa èdè Yorùbá àti àṣà ilẹ̀ Yorùbá, ǹjẹ́ kò wá ní ṣe kó jẹ́ pé nǹkan tí ó burú jáì ká ké pé ọ̀dọ́ wà kó má ní àbúrò bàbá, kó má ní ẹ̀gbọ́n bàbá, kó má ní àbúrò ìyá, kó má ní àbúrò ìyá àtẹ̀gbọ́n àtàbúrò ìyá, kó má ní? Àbí bẹ́ẹ̀ sì kọ́, ó wá tún wá jẹ́ pé ó wá ti ní obìnrin ti bímọ méjì, àwọn obìnrin méjèèjì ti bímọ, kó wá jẹ́ pé ìlú tó lóun ń darí, kẹ́nìkankan nínú ìlú òun kó má lè tọ́ka ẹni tí ń ṣe àna rẹ̀ àbí ilé ibi tó gbé ti ní ìyàwó. Ọ̀rọ̀ ló rújú ló fi ń fa gbogbo irú ìbéèrè báyìí láti pé ká lè bá fi rí ẹ̀rí. Ilé kan ń bẹ tí mo máa ń gbàgbé ní gbogbo ìgbà, tọ́lọ́run fún mi lágbára àti lè rántí nísìnyí, tá à ń pè ilé yẹn ní ilé Ajílógbá. Wọ́n sin bàbá kan síbẹ̀, kọ́lọ́run bá kó bá fọ̀run kẹ́ bàbá yẹn. Bàbá yẹn jẹ́ Toliat. Àwọn tó lè pìtàn bàbá yẹn náà sì tún kù láyé báyìí. Tó jẹ́ pé a lè lọ rèé gbé kámẹ́rà síwájú wọn kán mọ́ bi wọ́n léèrè. Tí wọ́n mọ̀ pé bàbá yìí bàbá onísẹ́lí ni. Ọlọ́run ò yọ̀ǹda fún bàbá yẹn, kò yọ̀ǹda ọmọ fún bàbá yẹn tó fi fayé sílẹ̀. Wọ́n mú oríṣiríṣi ète wá láti rí i pé bàbá tó bí Yunusa nìyẹn, òun náà ni wọ́n sì sin síwájú ilé yẹn. But ìtàn fi hàn wípé bàbá yìí ò bímọ. Báwo ló ṣe jẹ́? Sọ́mọ àgbàwò ni? Ẹ jẹ́ ká mọ̀ tó bá ṣe pé ọmọ àgbàwò ni ẹ o, ìyá rẹ̀ lọ́kọ nílé Ayílára, ó wá bí nǹkan wá ṣe déédéé fúnra wọn mọ́, ó wá padà lọ rèé fẹ́ èèyàn, wá ṣe bàbá fún un. Tá a bá ní a rí yẹn gbọ́, kò tíì burú jù. But láti pé kán máa sọ pé bàbá yẹn láti inú ilé Ayílára ni ò wá sáyè ibi tán fẹ́ sin mọ́ níbẹ̀, lọ́ wá gbé wá sí ilé Ajílógbá. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kíní kan tí mo fẹ́ kẹ́yìn brother mi Abdullahi Atiba TV tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni. Bẹ́ẹ̀ náà ló ṣe lọ káàkiri pẹ̀lú gbogbo àwọn tọ́lọ́run ní kí irú ọ̀rọ̀ tí mò ń sọ yìí kó jọmọ́ side ọ̀dọ̀ tiwọn náà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìnyí kò fariwo. Tí ẹ bá wò dáadáa, tí ẹ bá dẹ̀ ṣe àkíyèsí, ìdá 8 àbí nínú 9 nínú àwọn tí wọ́n ní kán jáde kán mọ defend Yunusa, wọn ò rí nǹkan míì sọ ju èébú lọ. Tó jẹ́ pé wọ́n ń kì èébú gbogbo àwọn èèyàn, wọ́n ń kì í mọ́lẹ̀ ní gbogbo ìgbà tán bá ti ń bi wọ́n léèrè pé báwo ló ṣe jẹ́. Wọn ò rí nǹkan kan gidi kan pàtó kí wọ́n mú jáde. Ṣé èébú la fẹ́ jẹ? Tí a bá ní ká lọ rí ṣe sùúrù, a gbìyànjú láti ṣe sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fara gbá oríṣiríṣi nǹkan nínú ìyà tán ti fi jẹ èèyàn. Ẹ jẹ́ kí gbogbo àwa tí ojú wa tó ti rí àbí tétí wa tó ti gbọ́, ẹ jẹ́ ká pé kí gbogbo rẹ̀ kó lọ sódò, kó lọ rí sinmi. Báwo la ti fẹ́ ṣe títọ́ bá wa, bàbá wa, brother mi Abdullahi Atiba TV? Àwọn ìyájú yìí tán fi ń yájú sí kábíyèsí yìí, kò bá dùn mọ́ mi tó bá jẹ́ pé ẹ bá sọ̀rọ̀ nípa rẹ̀. Ká tiẹ̀ pé kọ́kọ́ pilẹ̀ wípé a tiẹ̀ kọ́ protect heritage wa, wípé ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá bá a ti ṣe ń ṣe nìyí, pé kó tiẹ̀ jẹ́ pé léyìn la kọ́kọ́ gbé síwájú láti pé ká sọ pé nǹkan tí wọ́n ṣe yìí só dáa ni àbí kò dáa. Kábíyèsí ti wà ń bẹ ní ìsìn tó nǹkan bí ọdún 2 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá à ń ti ń bá bọ̀. Ẹ jẹ́ ká wá bira wa léèrè nínú ọ̀rọ̀ yìí. Mi ò fi ṣe example aburú o. Ọdún mélòó ni ọba ìlú ààfin tó ń ṣe kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà. Mo pè é sí ń dá sọ̀rọ̀ yìí, kì í ṣe pé bóyá torí tàrífín tàbí àìkàkún. Nígbà tí àwọn kan fẹ́ tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀, àwọn èèyàn mọ̀ fẹ́ wá nǹkan wé mọ́ kábíyèsí lẹ́sẹ̀ pé kábíyèsí ló mú àwọn kan lọ rí lu ẹnìkan. Kódà onítọ̀hún ti gbabẹ̀, ó ti kú. As alleged, nǹkan tá à ń rí nínú pépà, nǹkan tá à ń rí ní social media káàkiri nìyẹn pé ìjà ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Àwọn kan allege wípé àwọn amòfin tó ń guide ààfin, tó ń ṣe kíní, tó ń ṣe kíní ni wọ́n nà wọ́n, wọ́n ṣe kíní, ó padà lọ rí já síkú fún ẹni tá à ń wí yìí, gẹ́gẹ́ bí nǹkan tá à ń kà, tá à ń sì ń gbọ́ online. Ìbéèrè tí mi fẹ́ béèrè níbí ni pé ṣérú nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tó fi di pé ọwọ́ ìyà fi bá ẹnìkan, tó fi wá di pé ó fi ń padà lọ rèé já síkú, kádàrá ni làwa kà kún? Àmọ́ tá a bá pé ká wá wò ní ti wo ìjọmọnìyàn, ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ tó fi di pé wọ́n fi wọ́n náà tí fi lọ rèé kú, ṣé ìlọ́po 10 irú rẹ̀ ò ti ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Di bí mi pẹ̀lú yín tí ṣe jọ ń sọ ọ̀rọ̀ yìí, tó sì tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí ọba ìlú bá dìde tí ń bá ń pàṣẹ, táwọn á rí àwọn nǹkan táwọn á ń takú wípé àṣẹ tí ọba ìlú pa yẹn, wípé kábíyèsí pa sápò ara wọn ni, wípé kì í ṣàṣẹ títà wọn, títà wọn ló gbọ́dọ̀ ṣẹ nínú ìlú. Àwọn tá à ń sì ń wí ti ṣe bẹ́ẹ̀ fún àpèrè Ṣọ̀ún nínú ìdílé wọn. Ìtàn ti fi hàn pé wọ́n ti ṣerú rẹ̀ rí sẹ́yìn, wọ́n yìí tó ń ṣèmíì lọ́wọ́lọ́wọ́. So gbogbo ẹ̀yin tẹ́ tí wọ́n ń dá sí ọ̀rọ̀ lóde, a ò ṣetán láti pa afẹ́ mọ fún gbogbo yín lésì torí pé ẹ ò ní lọ́nà ibi tẹ́ gbé ti lè ṣe ìbéèrè. Kódà as a content creator, tẹ́ bá ní káwa yọ jáwọ́ ká mọ̀ sọ nǹkan kan nínú rẹ̀, kẹ́ wá mọ bí gbogbo àwọn tó wà involve yìí, kẹ́ mọ bí wọ́n ní ìbéèrè, kẹ́ mọ gbé sórí line yín, kẹ́ mọ gbọ́, kẹ́ gbọ́ tọ̀tún, kẹ́ gbọ́ tòsì, kò bá make sense gidi gan than kẹ́ lọ rí fi síbi kan. Kí ló mú tiwa yìí tó fi dàbó ti ṣe rà? Torí pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, èmi Zubair Muhammed Taofeek ni mo kọ ìwé, ó sì ní àwọn ìdí, torí pé ká mọ̀ wulẹ̀ tó sọ pé àwọn tó wá ń padà tó wá gbéra wa padà sẹ́yìn. A ò fẹ́ ká gbéra wa padà sẹ́yìn níbi tá à ń ti ń bọ́rọ̀ bọ̀ ni. Kí ni nǹkan tó ń try láti pé kí n sọ fún wa ni pé ìwé yìí kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Lórí ìwé tí mo kọ yìí làwọn ìwádìí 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 ti bẹ̀rẹ̀ sí máa wáyé, tó ti di pé gbogbo àwọn tán fẹ́ fi tán ń lérò pé wọ́n ti lè fi wọ́n ṣẹ̀sín náà ti bẹ̀rẹ̀ sí máa fi wọ́n ṣẹ̀sín, táwọn kan ti bẹ̀rẹ̀ sí máa lo agbára. Sáà ní nǹkan tó ju gbogbo irú wa yìí rí, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ lọ tó yẹ pójú wọn rí, wàláì wọ́n pọ̀. But even if our people are not the social, they are not a social media type, ìwọ̀nba tẹ̀ ẹ̀ ń rí, ṣé kò tó kẹ́ ẹ jáde kẹ́ ẹ lọ rí bá wa ṣe ìwádìí lórí rẹ̀ pé sọ̀rọ̀ yìí sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, ṣé irọ́ ni àbó òótọ́ ni? Atiba, I so much respect you a lot, even látòrí àwọn films tí mo ti máa ń wò. Níjọ́ tí mo rí the way tẹ́ fi take side, wàláì, it's enough for me láti pé kí n jáde, láti pé tó bá yẹ pé àwa tá a bá ń bully èèyàn ni, láti ká jáde ká lọ rí bí èbúpẹ́ lọ rí kírun lÓgbómọ̀ṣọ́, ẹ̀ṣẹ̀ wà mọ́sálásí Ògbómọ̀ṣọ́, ẹ̀ ṣe kíní, ẹ̀ ṣe kíní. But ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè níbí ni pé nínú àwọn wáàzì rẹ̀ tẹ́ ń sọ pé lódodo ni eléyìí, ọ̀rọ̀ tí ń sọ yìí òdodo ni, ẹ wá jókòó ti ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, ẹ ò rí wáàzì ti ọba tó ti gbọ́ba àbí tó ti búlù tó fi sọ ọbẹ̀ yẹn di ibi tí ń ti ń ṣe content rẹ̀, tó gbé tí ń kọ orin, tó gbé tí ń sọ àwọn èèyàn lórúkọ, tó ti ń hu àwọn ìwà oríṣiríṣi tó ń hù. So nídìí èyí, bẹ̀rẹ̀ látòrí yín àti irú àwọn ẹlòmíì tí wọ́n bá wà nílẹ̀, ọ̀rọ̀ yìí kò le. Wọ́n ní kò kí ń sọmọ ilé ni, àwọn kan náà ní kì í sọmọ ilé gẹ́gẹ́ bí àwọn tó nílé pé wọ́n ti rá àwọn jẹ. Kí lẹ̀ ń wò tó fi dìwò yìí? Wọ́n rí sọ, gbogbo wa la gbọ́ la sì rí. Kí ni pátá gbé lórí rẹ̀? Àbí ṣé òun as a single entity sójàgbára ìlú ni lọ ni, àbó jagbára òfin Islam lọ? Ẹ pé Islam náà lẹ́yìn náà bá nífẹ̀ẹ́ gidi gan tó bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ béèrè pé sójàgbára ẹ̀sìn Islam lọ àtòfin Islam ni. So nídìí èyí, brother mi Abdullah, Yóò máa really appreciate láti pé ẹ gbìyànjú, ẹ ṣe àwọn findings yín. Yóò tún help TV station yín. Wàláì, yóò help TV station yín. Ẹ gbìyànjú rẹ̀ kẹ́ rí wò wípé ẹ fẹ́ èèyàn mẹ́rin márùn ní side ọ̀dọ̀ imam tẹ́ fẹ́ interview wọn nítòótọ́ láti béèrè pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Ẹ tún wá fẹ́ èèyàn márùn láti igun àwọn tó jẹ́ pé wọ́n wà ní pẹ̀lú ìlú pé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gan. So tó jẹ́ pé àwọn kinní tẹ́ bá lẹ béèrè, ẹ má jẹ́ kémi ọ wà inclusive wípé bóyá mo lè fi ìfẹ́ nú sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ láti pé kẹ́ ẹ bi àwọn ará inú ilé yẹn. Ẹ rí, ẹ gbọ́ náà, ẹ ti rí síwájú tí ìbá ṣe pé a bá fẹ́ kí àbòsí bọ̀. Tí kinní yìí tó bá jẹ́ pé nítòótọ́ kinní yìí títí ẹ̀ ní, why not? Kábíyèsí ti fún wa ní a very wonderful fair hearing. Kí ni fair hearing tí wọ́n ṣe nígbà tán ní ìdààmú yìí ti pọ̀ jù? Wọ́n ní àwọn ò ní lè bọ́ ẹ sọ lọ sínú ìdílé yín kẹ́ ẹ lọ rí yanjú rẹ̀. Now, ẹni tí ó bá tún wá béèrè, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹni tí ó bá tún wá béèrè pé bàbá, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan ni mo bá tiẹ̀ ṣe fún wọn tó bá dùn wọ́n, mo fẹ́ kàn ṣe àforíjì fún mi. Ó jọ́mọ inú ilé, kò jọ́mọ inú ilé, nígbà tó bá ti rán wọn láti pé kán bóun bẹ̀bẹ̀, ah, bẹ́ẹ̀ bàbá lè wo humbleness rẹ̀ pé àwọn ọmọ yìí, ẹni tá a lè jọ ṣe ni, ẹ jẹ́ ká pe àwọn èèyàn, ká pè wọ́n lọ́kàn, ká pè wọ́n ní méjì. Kànáà tí ó fi ṣe bẹ́ẹ̀, lójú ẹsẹ̀ ló tún ronú bó ṣe fẹ́ lu kábíyèsí ní jìbìtì. Gbàgbé pé gbogbo ara rẹ̀ pátápátá, gbogbo ẹgbẹ́ rẹ̀ pátápátá scam ni. Ló ti ń bi kábíyèsí léèrè ₦20 million, pé kábíyèsí ó fún un ní ₦20 million. Tí wọ́n bá fún un ní ₦20 million, òun mọ bóun ṣe settle wọn nínú ilé. Ṣé owó lè ra ẹbí ni? Tó bá jẹ́ pé bí ire, ṣó ṣe ra ẹbí ni? Ẹrú la mọ̀ tí wọ́n ń rà, kì í ṣẹbí. So nídìí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ ń pé àwọn rẹ́ wọn jẹ ni, wọ́n fẹ́ rẹ́ Yunusa jẹ ni, ọmọ ológo ni, wọn ò fẹ́ kógo rẹ̀ yọ ni, wọn ò fẹ́ kí kinní kan ṣe ni, ẹnìkan ò lè dọ́wọ́ bo òòrùn, kò sì lè dọ́wọ́ bo òṣùpá bó ti ṣe rí yẹn. Ṣùgbọ́n tó wà ń bẹ ni pé tá a bá dìde, tá a bá sọ tí ń jòdòdó ọ̀rọ̀ fúnra wa pé kinní yìí ò dáa lójú ọ̀nà tìtẹ̀sìn, láti pé ẹni tó ṣe bí, láti pé ká contain rẹ̀, ká control rẹ̀, ká tún ṣe. Tá a bá la ṣe báyẹn náà, wàláhì, kò tí ì burú jù. Mo fi Ọlọ́run bá tó dá mi, tó dá yín, mo fi búra, kò tí ì burú jù tá a bá ní ká túnra wa ṣe. Àìríra wa tún ṣe ní fi ń jẹ́ kó mọ̀ pé lójoojúmọ́ là ń fi wo bẹ́ẹ̀ ni pé bóyá Ìsìláàmù ò dáa. Ìsìláàmù dáa. Àwa tá a sọ pé à ń ṣe Ìsìláàmù náà la bàjẹ́, àwa la ò dáa fúnra ara wa. Gbogbo tọ́lọ́run bá ti ní kó wọ́ wà là mọ́ sáré sí. Ara rẹ̀ náà làwọn èyí tẹ́yẹ tó jáde ní ìsìn tó yẹ pé mi ò fẹ́ dwell into other people's religion and other people's belief, but a ti rí nínú àwọn tó yẹ pé àwọn followers wọn ni, tó yẹ pé instead tí wọ́n bá fi mọ́ kọ́ àwọn èèyàn ní oúnjẹ ẹ̀mí, láti fún èèyàn lóúnjẹ ẹ̀mí, láti kọ́ àwọn èèyàn pé bọ́lọ́run ti ṣe rí nì, bí èèyàn ṣe ṣe ọṣẹ ọṣẹ láàrin àwọn èèyàn síra wọn ni, a tún wá bá wọn náà lórí pé àwọn náà tún wà lọ́wọ́ bàjẹ́ wípé ẹ mọ mú wá, a ó búyàn, a ó yẹ̀yẹ́ ọba. Nínú nǹkan tí wọ́n sọ ni pé wọ́n kọ́ àwọn dá, àwọn ò gbọ́dọ̀ bú aṣíwájú, ẹ̀ ń sì ń pe ọba ìlú tiwa ní Fìràwọ́nà. Mo fẹ́ kẹ́ ẹ jákòó kẹ́ jẹ́ ká lọ rí wo kínní ẹ̀ ń sì àwọn ò bá yín jà, torí pé gbogbo last bus stop irọ́ yín tẹ̀lé rí àtètè yín lójoojúmọ́ lẹ́nu tó ń wá ètè míì, lójoojúmọ́ lẹ́nu tó ń wá ètè míì. Ẹ̀ ń sì yọ́, ẹ̀ ń yọ́. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, tó wà lára yín ni wọn, àwọn tó wà lára wọn ni wọn mọ̀ pé wọ́n ń yọ́. Ó ń bà wọ́n gidi gan. Àwọn tó wà lára wọn ni wọn mọ̀ pé ó ń bà wọ́n. Àwa ń sọ fọ́lọ́run bá kọ́lọ́run bá kó bá pẹ̀tù sí gbogbo ibi tí ìnira ẹnì kọ̀ọ̀kan wa tó bá wà, àti gbogbo àwọn tí wọ́n gba wájú tó gbẹ̀yìn tán ní àwò ibi tí ọ̀rọ̀ ìlú lè dúró sí, pé bí ó bá bàjẹ́ kó bàjẹ́, ló jẹ́ pé wọn ò kí ń sọmọ onílùú, tí wọ́n sì bá wa taná fìtínà wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run bá ọ̀ yóò bá wa pẹ̀tù sí yín nínú láti pé kẹ́ ẹ jáwọ́. Tí ẹ bá wá kọ̀ tẹ́ ẹ bá jáwọ́, irú nǹkan tí Ọlọ́run bá mọ̀ tí máa fi san ẹ̀dá lẹ́san, yóò fi san gbogbo yín ní ẹ̀san. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé ọ̀rọ̀ yìí simple pa. Sọmọ ilé ni ọ́, lọ sínú ilé yín kó lọ rí parí ọ̀rọ̀ ilé yín, kó mú evidence pọ̀ mọ́ inú ilé ni ọ́, káwọn mọ́gàjí ọ wá padà wá mọ́ sọ pé ẹ dákun, ẹ foríjì wá o, ọmọ ológo ni, abínú rẹ̀ ni o.
Àti ẹ̀wà mọ̀ pé bó ṣe fẹ́ rí ní kinní kankan kà mẹ́ àbínú rẹ̀ ní o, ẹ foríjì wá, ọmọ wa ni. Ẹgbà tó bá kù tá a bá fẹ́ ṣe fáwọn ìdílé yẹn, á ṣe fún wọn. Kò sẹ́gbà míì tá a fẹ́ ṣe fún wọn pé tọ́ ó wù yín ní ọmọ yín ni, ẹ̀yin náà lẹ parọ́ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nù. Tó bá sọ pé kí n sọmọ àwọn, kò sí nǹkan tó ti burú jù láti pé kó máa lọ kí ẹni tó bá jọmọ wọn láti pé kó gba ẹ̀tọ́ wọn fún wọn, ká sì máa lò lọ. Wọ́n á rọ̀ yín bẹ̀rẹ̀ láti ọ̀la brother wa Àtìbà TV Abdullahi tó fi kárí gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí náà bá tó rí báyìí lọ́kàn wọn. A ò níjà ẹnì kankan o. My door is always open fún ẹni tó bá ṣetán láti fẹ́ béèrè one or two questions lọ́wọ́ mi. By the type sọ́dọ̀ mi, fún mi ní phone number rẹ̀, a word or two ẹ bá ti kọ síbẹ̀, I will personally call. Mi ò ní wulẹ̀ retí pé kẹ́ pè mí, torí pé mo mọ̀ pé Allah subhanahu wa ta'ala is in charge. Yóò sì gbé wa jẹ́rí òkè ìṣòro wa. Ọlọ́run ọba tó ní ká fà á, ká jà, ká fi bá débi tá a bá dé yìí. Gbogbo àwọn tí Ọlọ́run bá ní ká wà nídìí òdodo, wọ́n jọmọ ìlú ni, wọ́n jọmọ ibòmíì ní ìdílé ẹnì kọ̀ọ̀kan wa, ìlú ẹnì kọ̀ọ̀kan, ẹ̀dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kò ní bàjẹ́. Ọlọ́run yóò kún gbogbo wa. Ṣùgbọ́n nídìí èyí, kábíyèsí ò síbi tó gbé ti jẹ̀bi o. Nǹkan tá bá ń lẹ̀ iná sọ̀rọ̀ bá. Má jẹ́ kí n jẹ̀bi rẹ débi pé màá fi lọ rí jẹ̀bi ìlú. Lọ sọ́dọ̀ àwọn ẹbí rẹ, ẹ lọ parí aáwọ̀ tó bá wà láàárín wọn pẹ̀lú wọn. Tẹ́ ẹ bá parí tán, ẹ máa bọ̀, a ò kó yọ ọ́, wàá sì máa bá nǹkan rẹ lọ. Ṣùgbọ́n tó bá wá já sí pé ìbá sọmọ rẹ̀ gan bó ṣe wí, wàá lọ náà ni, wọ́n fẹ́ lòmíì rọ́pò rẹ̀. Bó ṣe rí yẹn, bó ṣe wà lọ́kàn gbogbo wa náà nìyẹn láwa tá a tẹ̀lé òdodo, tá a sì tẹ̀lé ọba bàbá kábíyèsí, Ọba Ghandi Afọlábí Orúmọgẹ́gẹ́ kẹta. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run ọba yóò jẹ́ kí ẹ pẹ́ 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 fún gbogbo wa. Mò ń fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ rí mọ̀ nísìnyí wípé bàbá kábíyèsí ò ní nǹkan kan against nǹkan tó wà nílẹ̀ yìí. Táwọn òyìnbó máa ń pè victim of circumstance, òun ni bàbá kábíyèsí. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ ní ẹnu ẹni tó jọ́ta gan fún ìlú tí wọ́n pé, ah, ọba wọn yìí ní sùúrù o. Ẹlòmíì bú wọn náà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n kálukú pẹ̀lú ààyè irú ọ̀rọ̀ tó sọ, kálukú pẹ̀lú irú èrè tí ó jẹ, gbogbo wa lápadà jábọ̀ fọ́lọ́run ọba ní tá a fi ọ̀dọ́ wa ṣe títí tí tó fi dípò fi wọnú funfun. Gbogbo wa pátápátá la ó jìyìn níwájú Ọlọ́run ọba. So kábíyèsí ò ní problem pẹ̀lú Yunusa o. Nǹkan tí kábíyèsí wí ni pé lọ sí inú ìdílé yín, kó lọ yanjú nǹkan tí ó bá wà láàárín yín, kó o máa padà bọ̀. Mi ò yọ ẹ́ o. Òun ló padà fẹnu ara rẹ̀ àti ṣe sí rẹ̀ ló fi yọra ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti sign ọjọ́ lílọ, date ni ọkàn fi sí, ọjọ́ tí wọ́n lọ ni kò kàn fi sí. Ó ti fi sign date in and out ló ti already sign, torí òun gan náà is awaiting these days. Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò bá wọn pẹ̀tù sí wọn níkùn, láwọn tí wọ́n ń lérò pé àwọn tó dúró ti òdodo ni wọ́n jẹ̀bi ọ̀rọ̀, yóò bá wa pẹ̀tù sí wọn níkùn. A ò lẹ́nì kankan bá fa nǹkan kan lẹ́yìn àwọn ààrẹ tọ́lọ́run ọba ti ń dá wa láre, tá à ń ti rí ká tá à ń ti rí gbọ́. Ọlọ́run ọba yóò sì dá wa láre jálẹ̀. So nídìí èyí, Brother Abdullahi Àtìbà TV, ẹ dákun torí Ọlọ́run, ibi tí wọ́n bá gbé ti sọ tó gbé ti kù díẹ̀ káàtó, ẹ gbà pé èmi ni mo sọ, ẹ̀yà àfẹ́mi fọlọ́run, èmi náà tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ibi tí wọ́n bá gbé ti sọ tó bá já náà, ìtọ́lọ́run bá lè fún yín lágbára láti pé kẹ́yìn náà ò ṣe kálàáfíà kó lè bá a tóra lára láàárín mùsùlùmí sí mùsùlùmí, láàárín ara tọ́lọ́run bá fún yín lágbára tẹ́ bá lè ṣe, ẹ gbìyànjú, ẹ ṣe. Ọlọ́run bá nínú agbára rẹ̀ kò ní fi yín lẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ọba àdáwọ́lé yín ní ti dáadáa kò ní fọwọ́ bàjẹ́, kò ní fi síbẹ̀. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.